Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gbayì TV, tẹ́ ń gbọ́ wa àti ẹ̀yin tẹ́ ń wò wá, á kí yín, á lò yín ní ọ̀gọ̀ ẹnu. Ẹ kú dédé àsìkò yìí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ọmọ wa àtàwa gangan la máa débi ọlá àti ọlá. Àmọ́ rírì ẹ̀yin olólùfẹ́ wa, tá a bá ń sọ pé kẹ́ máa fi èròǹgbà yín hàn, kẹ́ máa comment, kì í ṣe pé a kàn ní kẹ́ máa comment lásán. Gbogbo ẹ̀ là ń kà láti jẹ́ kó máa jẹ́ ìtọ́ni àti ìtọ́nà fún wa. Bákan náà, gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn, tán bá tún rí comment yàtọ̀ sí nǹkan tí à ń sọ, wọ́n á lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn kan wà tó jẹ́ pé ọlọ́pọlọ pípé ni wá. Àwọn náà wà ńbẹ̀ tán ní kí àwa máa nìṣó. Àmọ́ rírì yín o. Tẹ̀ kí ẹ̀ẹ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ wa, Lizzy Akinde, wọ́n sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn láti rí kókó márùn-ún láti rí dìmú nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Àwọn bàbá wa ní yinyinyinyini kẹ́ni ó lè ṣèmí lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel, torí ọ̀rọ̀ yóò tí ì jẹ́rodò lọ mú mi. Kò sì ní dáa ká lérò pé tá a bá tí ì bá tayé ẹnìkan jẹ́, àìtí lè gòkè. Ìwà tí ò dáa ni, torí pé ó fẹ́ ṣe nǹkan tí èèyàn ń ṣe, èèyàn mú ẹ mọ́ra. Wá wò pé bóyá torí kó bàjẹ́ àbí kó sọ̀rọ̀ ẹ lẹ́yìn ló fi lè wò pé bóyá ìrìn àjò tiẹ̀ lè tètè yá. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa, gbogbo wọn ló ní làákàyè, wọ́n sì mọ ibi tí ọ̀rọ̀ ti wá, wọ́n mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Ìyá yìí sọ̀rọ̀ gan, wọ́n sọ̀rọ̀ adẹ̀rí kókó dìmú nínú ọ̀rọ̀ wọn dáadáa. Muyideen ti fi ojú olóore gúngi, ìyẹn number one, olóore tó ràn án lọ́wọ́, àbí kí n sọ pé aláàánú ẹ̀. Ìyàtọ̀ wà nú aláàánú àti olóore. Olóore kan lè ràn yàn lọ́wọ́ fún sáà díẹ̀, yóò padà sú, àbí kó kàn fún ọ ní nǹkan tó nídìí ní táìmù ìgbà yẹn. Aláàánú máa máa continue àti máa ṣe lọ ni. Á máa ṣe lọ pé kí ló tún kù, kí ló tún fẹ́ ká ṣe, níbo ló tún fẹ́ sí, nǹkan báyìí ló kù ọ́ kù, nǹkan báyìí ló yẹ kó ṣe, tá a dẹ̀ máa gbé ìgbésẹ̀. Olóore á báyìí ní ẹ pàdé ní táìmù tó nídìí èyí. Ìyàtọ̀ tó wà nú aláàánú àti olóore nìyẹn. Ká sọ pé Muyideen tí ó ti ṣi oore ọ̀fẹ́ lò nípa kíkó ẹ̀yìn sí aláàánú ẹ̀. Tá a bá wo àwọn ọ̀rọ̀ tí bọ̀dá Muyideen sọ yìí, tí wọ́n gbà dé ibi tí wọ́n gbà gòkè, ó ní ò ní jẹ́ kí àwọn èèyàn lè fetí sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó yìn wọ́n pé à, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, èébú ni wọ́n tún ń bú, nítorí pé wọ́n ti fi ojú olóore àti aláàánú wọn, wọ́n ti fi gúngi. Kò jẹ́ kí àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn. Wọ́n ti fi ọ̀rọ̀ lọ ìkà. Téèyàn bá dẹ̀ fọ̀rọ̀ lọ̀kà, yóò rò pé oore ló ń ṣe fún òun ni. At the end of the day, tó bá máa padà wò ó, yóò wá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ibi ló ń ṣe fóun. Àwọn oore kan wà tó jẹ́ pé ó máa ń fojú jọ ire tí ẹ̀dá ò dẹ̀ fura sí. Tá a bá ní ká wò gẹ́gẹ́ bí olólùfẹ́ wa ṣe sọ, tó ń ṣẹlẹ̀ sí bọ̀dá Muyideen nìyẹn. Àwọn oore kan wà tó máa ń fojú jọ ibi. Tó bá bẹ̀rẹ̀, oore lẹ́pẹ́, ṣùgbọ́n tó bá dàárín kan àbí tó bá déwájú lẹ́tọ̀ọ́ mọ̀ pé ibi ni. Ẹ rí i pé láìpẹ́ yìí ni Muyideen ké gbàjarè síta kan fóun security o, òun ò lè rìn mọ́ o. Ìwọ tó yẹ kó o di publicity kí ayé máa pọ́n lé, kán máa rí ọlọ́tún, kán máa ní Muyideen, kán máa rí ọlọ́sì, kán máa ó wá di pé àwọn èèyàn ń fẹnu àbùkù kan pé Muyideen eku yọ yín, Muyideen lọ́tún, wọ́n bẹ̀rẹ̀ sí ní faláṣọ àfi bí ṣó lóore. Ṣé ti wá rí i pé bígbà tí Muyideen fi ọ̀rọ̀ lọ ìkànnì lóòótọ́, ṣùgbọ́n àwọn tó ṣèkà yìí wọ́n tún padà lẹ́yìn ẹ̀ débi tí wọ́n máa ṣàtúnṣe láti jẹ́ kí ọ̀rọ̀ ìkúregbé kó kúregbè. Ṣùgbọ́n ìbéèrè kan wà tí mo fẹ́ kí ẹ̀yin ará lé, ẹ̀yin tí olólùfẹ́ wa kẹ́ tún bá wa dá sí lénìí. Mo fẹ́ kẹ́ bá wa dá sí kí a tún jọ fi èròǹgbà wa hàn. Àṣírí kan lu fótóró, ó lu fótóró sí wa lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé Ìbùkún pariwo síta tó bẹ̀rẹ̀ sí ní gégùn, tó ń fi Báíbù búra pé tí nǹkan kan bá dùn wọn àti Pásítọ̀ Démọ́lá Amusan Àgbàlá Gabriel, tó bá dà wọ́n pọ̀, kí gbogbo ègún tó wà nù Báíbù kó ṣẹ. Ó tún wá tẹ̀síwájú pé tó bá yẹ pé kò wá rí bẹ́ẹ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó dẹ̀ ṣẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìpè sí Bùrà Muyideen àti àwọn tó ń tì wọ́n lẹ́yìn. Lẹ́yìn fídíò ilẹ̀ nìkan jáde ló ní kán bóun bẹ̀ Bùkún kó má ṣe pé fóun o, ohun tí Muyideen sọ fóun òun ni òun ṣe o. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kí ẹ̀dá máa hùwà? Bíbélì gan sọ pé ká wádìí ohun gbogbo dájú Ká sì fi ètò ń ṣe òótọ́ ọ̀rọ̀ ká fi múlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó máa rí ṣá? Àwọn tí kọ́kọ́ yẹrí ń bẹ̀ yẹn. Láìpẹ́ sí la gbọ́ pé Ìbùkún lọ fún Muyideen ní lẹ́tà pé òun fún ní ọjọ́ 7 kó fi tender apology, pé n tóun sọ, òun ò sọ bẹ́ẹ̀ mọ́, kò dẹ̀ rí bẹ́ẹ̀, pé láì jẹ́ bẹ́ẹ̀ Muyideen ó fojú ba ilé ẹjọ́. Muyideen jáde pé lẹ́tà ò tẹ òun lọ́wọ́. Àwọn tó sì jẹ́ ti igun tí Ìbùkún ní àwọn ní evidence tó dájú lọ́wọ́, bó tiẹ̀ yẹ pé Muyideen change signature, ọ̀tọ̀ ní signature tí ó ń lò, ọ̀tọ̀ ní. Ẹ mọ̀ pé ẹni tó bá ti máa ṣèkà, gbogbo ọgbọ́n tí wọ́n fi ní rí mú, á máa tinú irọ́ kan bọ́ sínú irọ́ kan ni tí wọ́n fi ní rí mú. Ṣùgbọ́n àwọn bàbá wa sọ pé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá, òótọ́ ò bá lọ́jọ́ kan. Ṣùgbọ́n òótọ́ yẹn là ń dúró dè báyìí, kò tún wá sí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́. Àwọn tó wá jẹ́ bíi òṣìkà ọ̀bàyéjẹ́ yìí, wọ́n ti fẹ́ máa lò gẹ́gẹ́ bíi advantage pé ṣèbí a ti sọ fún yín pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ kò lè gbé lọ court toró ṣe ni. Ṣùgbọ́n ara àwọn àṣírí tó tú sí wa lọ́wọ́ ni pé Pásítọ̀ Démọ́lá Amusan Àgbàlá Gabriel wà lára àwọn tí wọ́n sọ fún, tí wọ́n dá Ìbùkún lọ́wọ́ kan pé kó fi Muyideen lẹ̀, pé tó bá wù ú kó ṣe. Ṣé kán wá filẹ̀ lóòótọ́ ni? Ṣé àwọn ọ̀bàyéjẹ́ wọn ní máa rò pé bẹ́ẹ̀ náà lórí, àbí àwọn tí wọ́n ti ń support Àgbàlá Gabriel pé kò rí bẹ́ẹ̀, tí wọ́n bá rí i pé wọ́n gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀, ṣé wọ́n ní máa rò pé bẹ́ẹ̀ náà lórí? Torí òótọ́ gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ farahàn. Àbí bí Àgbàlá Gabriel ṣe silent, ṣé bẹ́ẹ̀ náà ni ó dáa? Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ àtúnjọ kọ́gbọ́n, ẹ jẹ́ àtúnjọ kátúnjọ rò papọ̀. Èsì wo ògìrì wo, ohun tá a bá dìjọ wò ló máa ń gún. Ẹ tún jájọ fèròǹgbà wa hàn, ẹ ká tún lè mọ ibi tí à ń rìn sí, ká lè mọ àwọn ọ̀rọ̀ tí a tún fẹ́ sọ lẹ́yìn ẹ̀. Torí ọ̀rọ̀ yìí, àìláṣọ lọ́rùn pàkà, ó jẹ́ àpérò fọmọ eriwo, ìyẹn àwọn ọmọ eriwo tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wa. Yorùbá kan náà là ń sọ, ilẹ̀ Yorùbá ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. Irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa continue ní àárín wa, kó má bàa di pé ọ̀bàyéjẹ́ á máa gbilẹ̀ sí i. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa fi èròǹgbà yàn lórí ọ̀rọ̀ tá a sọ yìí, lórí ọ̀rọ̀ tá a sọ yìí. Kò ní jù báyìí lọ lórí ìkànnì Yorùbá Gbayì TV. Adédòkun Adébáyọ̀ Bẹ́yọ̀ presenter rèé. Ẹ tún máa share program yìí bẹ́ẹ̀ ṣe máa ń bá wa ṣe. Ọmọ tí yín náà ó délẹ̀ lérí, ẹ̀yin náà ó délẹ̀ ògo. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ fàárọ̀ ọjọ́ yín ṣe, wọn ní bá yín fi ẹ̀yìn ọwọ́ báyìí, wọn ní fi dànù, torí bí ìgbà tí wọ́n fẹ́ fi ẹ̀yìn ọwọ́ daṣẹ́ oníṣẹ́ nù rè. So gbogbo èèyàn, ẹ bá wa share program yìí kí àwọn ọ̀bàyéjẹ́ lè mọ̀ pé n táwọn ń ṣe kò dáa. Adédòkun Adébáyọ̀ Bẹ́yọ̀.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tòró gbayì púpọ̀.